Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ àánú nínú ìgún àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Germany, ọ̀rọ̀ sí aláṣẹ Chancellor Olaf Scholz. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, títóbi ni agbára mi. Ìkìlọ̀ tí mo rán sí Chancellor Germany, ẹ sọ fún un kó ṣe ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ mi. Kí eléyìí kó fàyè gba ẹ̀sìn tí ó jẹ́ nípa ìbẹ̀rù èmi Olúwa láti kún inú èyí tí í ṣe ìjọba rẹ̀. Ọlọ́run ń lo ààbò láti bo orílẹ̀-èdè Germany. Báyìí ni Olúwa wí, èmi Olúwa mò ń lo adé ààbò láti bo orílẹ̀-èdè yìí kí Chancellor yìí kó gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ mi, kó mú gbogbo àṣẹ mi ṣẹ, kí èmi Olúwa kí n lè dá èdè àìyedè sílẹ̀ láàárín àwọn tí wọ́n ti ṣetán láti bà ìjọba rẹ̀ jẹ́. Scholz yóò jáwé olúborí fún èyí tí í ṣe ìdìbò tó bá gbé àpótí. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi Olúwa sọ wípé bí ìránṣẹ́ yìí bí ó bá lo ọgbọ́n èmi Olúwa tí ó sì wá àwọn ènìyàn tó kún fún ẹ̀mí mímọ́ láti ṣe atọ́nà ìjọba rẹ̀, wò ó, bí eléyìí bá gbé àpótí ìdìbò láti wọlé fún ẹlẹ́ẹ̀kejì, yóò jáwé olúborí. Ṣùgbọ́n bí eléyìí bó bá kọ etí dídi sí ohùn yìí, tó bá kọ etí dídi sí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, bí kò bá kún, bí kò bá wá ìbẹ̀rù èmi Olúwa ní kíkún, bí kò bá wá àwọn ènìyàn tí wọ́n kún fún ìbẹ̀rù èmi Olúwa àti ẹ̀mí mímọ́, bí kò bá fi àyè gba àwọn Kìrìsìtẹ́nì láti ṣe ìjọba pẹ̀lú rẹ̀, nígbà náà ni tó bá gbé àpótí ìdìbò lẹ́lẹ́ẹ̀kejì, eléyìí kò ní wọlé o. Báyìí ni Olúwa wí, èmi Olúwa fẹ́ gbé tí í ṣe ọrọ̀ ajé Germany sókè. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.